Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òpin bó ti bọ́ o, mo ti rò pé wọ́n jẹ́ àkúni kó tó di ọmọ àmì tó forúkọ rò mí ó wá sí o. Lọ́lábàdé lórúkọ mi bá fọ́n káyọ̀ o. Àlàbí ọjọ́ yẹn wà rí o Pasuma. Jíbọ́lá tí wọ́n ti òpin pé kí ni kò bá wọn dé ní ọmọ ó padà. Tọmọtà fọ́ sọ pé ọmọ wa ni o. Má dúró, má jàkàn, má sáré aṣáájú láyé. Èyí mi báyé mi kò ọ̀la lè jáde ọ̀la lórí ẹ bá sùn wọn. Má gbórí náà pamọ́ káwọn ẹ tó jáde. Akọ́tẹ̀ kòrò kan náà bí náà bá dẹjọ́ kí tó ń kan wà ló tọ́ o. Báwo ló ṣe lè sẹ́mi ẹ sí? Wọ́n bí ẹ sórí lò àbòyẹ lọ́wọ́ o. Ò máa wí opportunity ní sẹ́mi ẹ̀dá o. Lóore má fi láre ọ̀rẹ́ sóògbọ́ ó má lọ bọ̀. Tí mo bá débì tó bá lè tẹ́ o, tó bá mi tẹ́ ṣàfùnà o kì í ṣẹ̀gbẹ́ alákàdá. Ìrírí ló ṣàgbà ọjọ́ orí o, ṣo máa gbọ́ sọ márùn-ún lò aráyé kó tó di pé márùn-ún ẹ̀kejì máa dé. Dandan nìyẹn ìsẹ́mi ò léwu ló máa èèyàn mi tó márùn-ún ìbá ti bọ́ ayé tán o. Àkọ́kọ́ ní ìgbà ọ̀dọ́ jẹ́ kásọ̀ àṣẹ kó tó di pàṣípò pé má dé tọ́jú alẹ́. Ẹlẹ́ẹ̀kejì lówó tó ní ìfiṣẹ́rẹ́ kó tó di pé àìsí owó alẹ́ ẹ̀ bá sọláfíà lò nínú ayé o. Ẹ̀kẹta nìyẹn, kò sí tí ò lè rẹ̀ nínú ayé o. Ṣe máa gbọ́ mẹ́fà lèyí mẹ́rin tó ń sìnkú èèyàn mi, kò sí tí ò lè jù fún ọ̀fọ́gbọ́n gbélé ayé o. Sọ́gbà tí ó ra yòrò dáadáa kó tó di lásìkò tó ní àyè máa dé báyìí. Nǹkan méjì tó ṣẹ́kù ó tẹ́tí gbọ́ èèyàn mi sọ́sẹ́mi ọ̀nà máa sọ ayé ṣe torí pé kú bọ̀ wá palẹ̀ mọ́ wa lọ́jọ́ kan kíkú tó dé yẹsẹ̀ rẹ̀ ò máa ṣe ráyé ṣe tó bá kú díẹ̀ tún lè kù sí lẹ́ẹ̀kan torí pọ́pọ́tùnìtì láàyè fún. Bá a sì kọrin onítùmọ̀ Alábí Àjíbọ́lá orí ìgbà táyé gbọ́ lẹ́nu tí a kò lè tán títí láéláé. Ọpẹ́ mi ayé rẹ láàrin ìjọ Alábí ọbálẹ̀mí fọmọ lẹ́yìn mi ìgbà tí gbogbogbò yẹ kó jẹ́ mi nìkan ṣoṣo. Mo lóun ogó tó fún mi fi ṣèrànwọ́. Ayé wọn sọ pé alùbáríkà Alábí káṣí àgbà àtàdé ọlọ́run jíbẹ́ o. Bá a sì kárí onítùmọ̀ Alábí.
Nǹkan tí mo yìí fẹ́ ṣe pọ̀, ẹ má bínú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.